Padà. Ṣé rí ẹ pé bọ́ síwájú ìyàgbé ló ń ṣẹlẹ̀ yìí mi ẹ̀?
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Lólórí kíni? Bọ́ síwájú ẹ̀rọ lọ́nà ojú òkú lẹ́yìn.
Ẹ wò kẹ́ni ẹ̀kẹ́ mẹ́ta mú mi iwájú yàrá mi mo wà.
Yàrá bó. Ṣé lẹ́tọ̀ sanwó fún? Lẹ́tọ̀ jẹ mi lówó. Bọ́ síwájú àjò kan bí.
Eré ìgbà yẹn sì máa mọ ẹran sọmọ lójú gbogbo èèyàn.
Kò ṣe yí tó ṣe ẹ̀gbọ́n wèrè.
Ṣé ọdún kààbọ̀ náà lè sì wá kà fún tó bá?
Àtẹrù àtẹrù ta ló ní?
Ọlọ́run ló ní.
Ẹ máa gbọ́ wèrè.
Bàbá kówó gbé lónìí.
Wèrè rí àyè tó máa fi kọrin. Wèrè ọdún kan àtàbọ̀. Ẹ ṣe ṣan. Oníràrùn. Mo kí gbogbo lè jàre. Ẹ rọra. Ṣẹ́rí nǹkan tó wà very important mo pè é fún. Mo fẹ́ jẹ́ ká listen dáadáa kẹ́ gbọ́ mi o. Torí ẹ ti fẹ́ sọnù lé ìdílé anini. Ẹ ti fẹ́ sọnù lé ìdílé alọ́kọ ló ń kígbe. Bàbá sì káwọn ọmọ wọn dónílé. Ẹnì kò ní balẹ̀ ìjẹ́ o. Torí owó ni mo fi kọ́ lé bàǹtàbàǹtà yìí o. Mi dẹ̀ gbàdúrà kó bàjẹ́. Ẹni tó bá ti.